Alaikum warahmatullahi wabarakatuh. Ó ṣeni láàánú púpọ̀ pé ẹ̀yin ọ̀daràn, ẹ̀yin òbílẹ̀jẹ́, ẹ̀yin olùmọ̀tara ẹni nìkan ní Nàìjíríà, ẹ̀ ń fi ẹ̀mí àwọn èèyàn, ẹ̀ fi ń play politics. Bẹ́ẹ̀ làwọn ọ̀tá Islam, àwọn tí inú ń bí bẹ́ẹ̀ sìn yẹn ṣe jẹ́ ẹ̀sìn oríire, ẹ̀sìn tí gbogbo ayé ń gbà, ẹ̀sìn tó make sense, tó bá làákà ọmọ ẹ̀dá èèyàn tí ń ṣiṣẹ́ mu. So bẹ́ẹ̀ kan náà ṣe ń fi hatred yín, ẹ̀ fi ń play John bigotry, so láti máa sọ pé Islam ní ṣe kíníkan, Islam ní ṣe kíníkan. Èyí tó yẹ ká pawọ́pọ̀ kájọ bá àwọn ọ̀daràn wí, èyí tó yẹ ká pawọ́pọ̀ kájọ ṣe bí ìlú wa ó ṣe rí nílẹ̀ síwájú, èyí tó yẹ kájọ ṣiṣẹ́ papọ̀ pé ọ̀nà owó lẹ̀mí àwọn èèyàn ò ṣe ní dàbí tẹ̀díẹ̀ tí ó máa já bútẹ̀. Ẹ̀yin kan wá wò pé Islam yìí àṣẹlẹ̀ fẹ́ wó ṣá. Ǹjẹ́ àwọn mùsùlùmí níbẹ̀ lábẹ́ ìwà ọ̀daràn yìí? Láíláí, kò lè rí bẹ́ẹ̀. Ẹ̀yin kan, ẹ wà àwọn fọ́tò yìí ní Twitter àti èyí tí ẹni tó jẹ́ speaker nìbàdàn tí wọ́n sọ. Ibẹ̀ ni ó ti máa wá yé wa wípé alẹ́yìn people tẹ́ wà lábẹ́ kínní, ó dìgbà tíjọba bá tó fà yín yọ ká tó mẹ̀yìn ọ̀daràn tẹ́ wà ń bẹ̀. Wàláì, kò lè jẹ́ mùsùlùmí eré tó tẹ̀lé ànábì ní ṣe àwọn ìwà ọ̀daràn burúkú yìí. Kí ni hatred yín pẹ̀lú Islam náà? Òfin wo ló dáa? Ẹ jẹ́ ká jọ bọ́ ọ̀tà, ká jọ sọ. Kì í kankan ṣe lẹ́yìn kó kàn lọ sásìbì kan, torí pé ẹni tí ò nírú ẹni ò lè mọ iye ẹni. Nígbà tẹ́ ẹ̀ ní tó make sense, ẹ̀ ní tẹ́ lè gbé sáyé tó lè tó àwùjọ, tó lè dáàbò bo dúkìá, ẹ̀mí ọmọ èèyàn àti làákà ọmọ ènìyàn, àfi kẹ́ mọ preach hatred ṣẹ̀ríà yẹn. Ẹgbọ́n tí speaker yìí sọ, ẹgbọ́n tó sọ fún rẹ̀.
These children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you are the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details. So please, let's be sensitive and calm. You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden.
Ṣe gbọ́n tó sọ ń sìn? Ẹ wo bó ṣe clear. Alẹ́ yìí tẹ̀ ń spread fake news kí Nàìjíríà lè bàjẹ́, ẹ̀ ní látúbọ̀tán rẹ̀ o. Gbogbo bí tẹ́ bá dẹ̀ wà ní fọkànbalẹ̀. Aburú tẹ̀ dẹ́ ń fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, orí ẹ̀yìn àti ìdílé yín náà ni ó ti máa ṣẹlẹ̀. Wala masha Allahu la quwwata illa billah. Ẹgbọ́n tẹ́ni sọ, kò síbi kankan tó ti mention ṣẹ̀ríà law o. ChatGPT la tó bá yín gbé síbẹ̀ yẹn o, pé kí ló ń pè ní concession of law. Nígbà tí lè wà jáde fake news nínú tó bá wa débi tá a dé Nàìjíríà rè, kẹ́nìkan kan feel like pé òun ti yáwó ra data 2 gig kan, kó kàn bọ́ sọ̀rọ̀ láì, kó kàn mọ́ spread the rubbish, kó sì dá wàhálà lẹ̀. Ìjọ wo ni ẹnìkan náà lọ clone president ní tó lè dá ogun lẹ̀ nílùú? Kí wàá la wá ní Ministry of Communications sí? Kí la láwọn intelligence kìíní sí tí wọn á lè mójútó àwọn jàtìjàtì? Kí ni ìwúlò social media gan tápá burú ní bá fẹ́ mọ dálẹ̀ sáwùjọ wa? Ẹ wo tẹ́lẹ̀ kọ síbi ṣẹ̀ríà lọ, ìkànnì àwọn aláṣiṣẹ́ náà post eléyìí náà. Ẹ wá jẹ́ àjọ bira wa léèrè ibi tẹ́ ẹ ti mọ̀ yìí pé irọ́ ni tẹ́ ń pa. Àṣírí irọ́ kì í bò. Ẹ lè parọ́ mọ́ Islam kẹrọ́ náà lọ, torí pé sìn tiwa ó wà documented. Everybody ti mọ̀ pé eyín tẹ́sìn wa faramọ́ rè, eyín tẹ́sìn wa ò faramọ́ rè. Ẹ̀yin náà gbérú ẹ̀ jáde lọ́dọ̀ tiyín ká mọ̀ àwọn ọ̀daràn gangan. Can you imagine? Àwọn bandits ń béèrè fún ṣẹ̀ríà law níbo síbo? Ẹ sọ òfin kan láyé tó lè dá wọn lọ́wọ́ kọ́ bí ó ṣe ṣẹ̀ríà. Jẹ́ wọn sáré sọ nǹkan kan fún ẹ nísìn. Anybody, ìṣe mùsùlùmí ni o, ìṣe anybody, kódà kó máa ka Kùránì mọ́ ṣiṣẹ́ aburú yìí, ìdájọ́ rẹ̀ nínú ṣẹ̀ríà tiwa tẹ láwọn ọ̀daràn fẹ́ béèrè fún. Bóyá ẹ wá ronú, bóyá ẹ tiẹ̀ kọ́kọ́ lọ kà ń pa ṣẹ̀ríà náà kẹ́ ẹ tó mọ sọ̀rọ̀ bí tẹ́ ẹ sọ káàkiri. Ẹ ṣẹ̀ríà ni o, ṣẹ̀ríà ni o. Ẹ̀yin tẹ̀ dẹ̀ wà lábẹ́ amọ̀pẹ́ yẹn rú Paul jàtìjàtì ni. Tipẹ́tipẹ́ lẹ̀dẹ̀ tí ń dáná tẹ̀mọ́ Islam. Ẹ wọ àwọn bàbá yẹn, àwọn míì wà forced láti change identity wọn gẹ́gẹ́ bí mùsùlùmí torí pé wọ́n fẹ́ kàwé. Àwọn ọmọ tí wọ́n lo ìjáàbù yóò mọ ní ẹ̀yìn lára àtòríṣiríṣi àwọn kan tẹ̀ ń ṣe ń pín báìbù fún wa lórí assembly, ṣe gbogbo ẹ̀ tó ń ti bẹ́ẹ̀, Islam ń gúrò lọ́nà ni. Ẹ wá òpin tó kù tẹ́ fẹ́ máa ṣe òun náà ni pé kẹ́ ẹ máa ṣe rubbish, kẹ́ ẹ máa fi ẹnu, kẹ́ fẹ́ fi ẹnu pa ìmọ́lẹ̀ Ọlọ́run ẹ̀ẹ́dẹ̀ tó bẹ́ẹ̀. Nínú ṣẹ̀ríà law, tí wọ́n bá mú ẹnìkan pé ó kidnap, kò gbowó, kò sì pààyàn, àmọ́ kidnap, wọ́n sì mú láti lè dá wàhálà alẹ̀, àìnífọ̀kànbalẹ̀ sẹ́mi àwọn èèyàn, àwọn tó jí gbé yẹn, tí wọ́n bá ti mú un, wọ́n lè kúrò nínú ìlú ni, nínú igbó rere níta alákẹ́dùn. Ihun tó fẹ́ ṣẹlẹ̀ sí àfẹ́mọ̀, àmọ́ ńgbà yẹn nìyẹn. Nísìn, ìdájọ́ tó bá a lọ náà ní life imprisonment, kó má jáde, kó má rí tàmọ́ láyé ẹ̀ tọrọ dàrán ni.
Àwọn nígbà tí irú eléyìí bá ṣẹlẹ̀, ẹlòmíì ò ní lè ṣe bẹ́ẹ̀ mọ́. Àìrírù yẹn ṣe ló di pé wọ́n graduate síbi kí wọ́n máa gba ransom. Ẹlẹ́ẹ̀kejì, ó jíyàn gbé, wọ́n wá gbowó lọ́wọ́ ẹ̀, ó gba owó lọ́wọ́ ẹ̀ nìyẹn. Àbí ṣe ló lọ dẹ́rù bà wọ́n mọ́ bẹ́ẹ̀, dẹ́rù bà wọ́n, ó create fear sẹ́mi wọn, ó sì gbowó wọn lọ. Irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá mú un, wọ́n gé ọwọ́ ọ̀tún, wọ́n gé ẹsẹ̀ òsì, min khilafin, àbí kán gé ọwọ́ òsì, kan gé sí ọ̀tún, wọ́n ṣá gé ní pàṣípàyọ ni. Ṣẹ̀ríà nìyẹn o tẹ̀lé àwọn bandit ń béèrè fún. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ó jíyàn gbé, ó sì pa ẹnìyẹn, ó sì tún gbowó. Lẹ́yìn tí wọ́n bá gé báyẹn tán, wọ́n ṣẹ̀ wá kàn lámùrè tí gbogbo ayé wọ́n mọ̀ rí, kò sí sójú àánú bẹ́ẹ̀. Ẹ̀ repentant Boko Haram, àdánwò nìyẹn ní tẹ́ fi ba àwùjọ jẹ́rìí. Òfin àbòsí tẹ̀ ń ṣe ṣe bá Abacha ti sọ tipẹ́ pé ní insecurity tó bá ti last more than 24 hours, ìjọba mọ̀ sí. Ẹ mọ ibi tán wà. Ṣèbí Gumi sọ, ó lẹ̀ mọ ibi tán wà. Àìmọye àwọn interview tá à ń gbọ́, Ìgbòho náà sọ tiẹ̀, ó mọ àwọn tó wà lábẹ́ kínní. Ẹ wá fi ẹ̀mí àwọn èèyàn, ẹ fi ń play politics. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ kínní, mùsùlùmí ni ẹni o, anything tó bá mọ̀ ṣe, Ọlọ́run tó àṣírí ẹ̀, ó dẹ̀ ní àtúbọ̀tán wà rárá epo tó kù láyé ni. Àdàbí tó ẹ pé Islam ló mú gbogbo rubbish wá tẹ́fẹ́ mọ́ fi ìdọ̀tí kan ẹ̀sìn tiwa. Can you imagine? So ẹ wá sọ fún mi, tẹ́lẹ̀tẹ́lẹ̀ láwọn 60s, 80s, 70s tí wọ́n máa ń pa àwọn olè tí wọ́n fẹ̀yìn wọn tàgbà tẹ́lifọ̀dì ó lọ wò yẹn, ǹjọ́ lè pọ̀ sí ládùúgbò àwọn aníní, àwọn mọ́fọ́ olóṣà oko, àwọn bẹ́ẹ̀ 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 tá a ṣe ń rí, à ń rí àwọn fídíò yẹn online, wọ́n ṣe execute wọn ní public. Ẹ sọ fún mi, ìwọ̀n ọ̀daràn ṣe bẹ̀rẹ̀ pépà 1969 rí, pépà 1969 òun ló wà níbí. Ẹ̀wọ̀n tó wà níbẹ̀, April 1969 ní pépà yìí, pé àwọn bandits jí ẹnìkan gbé, èèyàn ńlá kan lábẹ́òkúta as far back 1969. Nígbà tí Ọbásanjọ́ tó ń ṣe Òpútà panel nígbà yẹn, ẹwà àwọn convention tí wọ́n tán júwe táwọn Christian sponsor àwọn èèyàn kan lọ kéwù. Àbá ti gbàgbé ammunition di ìròsí àjẹfọ́ ni. Ẹrù báwọn Nàìjíríà gọ, ẹ wá fẹ́ mọ wò pé Islam lẹ́mọ rubbish. Ọlọ́run bí gbogbo yín léèrè. Àdàbí tákòrí òdodo lẹ́wà lókù, àdàbí tápẹ́ Islam ló dá rubbish lẹ̀, ọkàn yín ò wá ní balẹ̀. Àṣedànù dẹ̀ níṣẹ́ tẹ̀ ń ṣe yẹn. Ṣẹ̀ríà lọ yẹn ṣe lè jẹ́ ẹ̀dẹ̀kì yín. Àwọn objectives márùn-ún tí ṣẹ̀ríà mú wá, ẹ̀sùn òfin tó rírú ẹ̀ tó lè defend ẹ̀. Insecurity wà mọ̀ tán wà ní àwọn ọ̀daràn tí ò jẹ́ kẹfà àánú ṣe. Haúsá kan sọ̀rọ̀ lórí fídíò kan, mi gba Haúsá yẹn dáadáa, tó ní àwọn bandits wọ́n dẹ̀ ń tó turn lórí obìnrin yẹn. Ó kàn náà ṣó fídíò yẹn, kò clear náà. Wọ́n dẹ̀ tún gbà lójú wọn lù, wọ́n sì ń rẹ́rìn. Wọ́n ń rape èèyàn, wọ́n sì ń rẹ́rìn, wọ́n sì ń tó turn lórí ẹ̀. Nínú àwọn tí bandits jí gbé nìyẹn. Ó dẹ̀ fẹ́ kí yẹn mẹ́sìn tiwa, ó dẹ̀ rò pé yẹn bá làákà yìí mu. Òfin wo lẹ́fẹ̀ẹ́ fi mú wọn? Ẹ sọ fún mi. Ṣèbí tó máa tún mú wọn tó ń sìn tán ní kinní kan kinní kan, wọ́n á ní wọ́n àpí, wọ́n á ṣe kinní kan, ànígbọ̀n kankan mọ́. Ẹ jẹ́ kí ṣẹ̀ríà dé. Ṣẹ̀ríà tẹ kórìíra yẹn, ẹ jẹ́ ká lò fún 6 months, torí pé ẹ̀yin ò ní ni àbí Christian nìkan lẹ́yìn rẹ. Ẹ̀ńtẹ́ nìkan bá wọnú kí n tó bá pa àwọn èèyàn, á ní kan foríjì wọn. Ẹ̀yin gan lọ dáná. Ẹ má wulẹ̀ attack Islam mọ́. Ẹ gbé solution síta, káwa náà gbé tiwa síta lórí tó wà lẹ́yìn. Ẹ gbé solution síta, ká gbé tiwa síta. Abẹ́kan rò bóyá Islam wa jọ tí ẹ̀yin kò kàn jókòó tẹ̀rù bẹ́ẹ̀ lè fi ẹnu yín wò. Ẹ máa lo làákà ìkẹ́ tó parọ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ lẹ́ẹ̀kan sí, gbogbo òbínú Ọlọ́run tí ò ní wọ́n láíláí yóò bá yín, yóò sì tún yín láṣìírí láìpẹ́ láì jìnnà, torí pé kò sáànú lẹ́mìí yín. Ànábì ńlá tunza'u rahmatu illa min shaqi. Wọn ní yọ àánú kúrò lọ́kàn ẹnìkan àfọ lórí burúkú ẹ̀dá. Ẹ̀ ń bọ́mọ kékeré, ẹ̀ ń gbàgbàlagbà, ẹ̀ ń bọ́ǹbù mosque, ẹ̀dẹ̀ náà ń bèrè ṣẹ̀ríà lọ, ṣẹ̀ríà lọ. Wọ́n bọ́ǹbù Sokoto, wọ́n bọ́ǹbù Zamfara, wọ́n bọ́ǹbù Maiduguri, wọ́n bọ́ǹbù Borno, wọ́n ṣiṣẹ́ aburú ní Kano, wọ́n ṣiṣẹ́ aburú káàkiri. Níjọ́ ọdún ìdí wọn lọ́ pa àwọn èèyàn, níjọ́ Jímọ̀ wọn lọ́ pa àwọn èèyàn. Ìkàlẹ̀ tó rí ìsìn ewé ilé tó wà ń bí worshippers ni wọ́n lọ kidnap nínú mọ́ṣáláṣí. Ẹ̀dẹ̀ sọ fún mi páwọn mùsùlùmí nìyẹn. Lẹ́yìn aláburú yìí, ṣèbọn mú àwọn pásítọ̀ lóríṣiríṣi, ṣèbọn mú wọn àwọn Christian kidnapper. Ẹ̀ nígbọ̀n kankan. Nígbà táwọn bá ti lè pa àwọn IPOB ilẹ̀ Ìgbò, tí wọ́n bá ti lè pè wọ́n Christian, kí lẹ́yìn pa àwọn ọ̀daràn mùsùlùmí sí? Ẹ̀ wọ́n sọ aláàgbára, so what? Anybody ló lè sọ. Ọlọ́run tún yín láṣìírí. Nàìjíríà ò ní bàjẹ́. Gbogbo ẹ̀ tẹ́ fẹ́ bàjẹ́ ẹ̀ ní látúbọ̀tán. Salamu alaykum.
اللهم أمنا في نيجيريا، اللهم أمن المسلمين السنة في نيجيريا. اللهم عليك ببوكو حرام وكدنابة والخاطفين والسارقين والمعتدين والمرتشين والمتجبرين والمتكبرين، خذهم أخذ عزيز مقتدر. طهر نيجيريا منهم ومن شرور.